Ààrẹ Tinubu fi oyè GCON dá Àwùjalẹ̀ lọ́lá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi oyè ipò kejì tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, Grand Commander of the Order of Niger (GCON), dá Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Láì Káyọ̀dé Adétọ̀nà Ọ̀gbágbá Kejì lọ́lá. Níbi ètò ayẹyẹ ọjọ́ ìbí 70 ọdún tí Ọba Adétọ̀nà ṣe ní ìlú Ìjẹ̀bú-Òde ní Ààrẹ Tinubu ti sọ pé kábíyèsí ọ̀hún tọ́ sí ipò ọ̀kan lára àwọn ọlọ́lá tó ga jùlọ tí wọ́n sì gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún. Ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ yìí ni Ààrẹ Tinubu fi àmì ẹ̀yẹ tí oyè ọ̀hún dá Àwùjalẹ̀ lọ́lá níbi tí àwọn bíi Fẹ́mi Gbàjàbíàmílà tó jẹ́ olórí òṣìṣẹ́ ààrẹ, Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn, Gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn mìíràn ti péjú. Níbẹ̀ ni Ààrẹ Tinubu ti jẹ́ kó di mímọ̀ pé ìjọba àpapọ̀ yóò gba ìṣàkóso ilé ẹ̀kọ́ Àwùjalẹ̀ tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ nípa ìlànà àti ètò òṣèlú, Policy and Governance Studies. Igbákejì ààrẹ Kashim Shettima tó ṣojú Ààrẹ Tinubu sọ pé ipa tí Àwùjalẹ̀ ń kó lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ láti ọdún 64 tó ti wà lórí ipò ṣe pàtàkì púpọ̀.